ALF Yorùbá TV.
Bí mo bá sa kẹ̀kẹ́ màmúregbè òfà, bí mo sì bu àbàjá ńkọ́ mú rè bí ọ̀sán àmì tìtì mo ṣe bójú òlóró òjò tí ń pagi lápá kan tí ń dápá kan sí òjò pamí àyànfẹ́ Elédùmarè kó má ṣe pẹ́yìn tẹ́ jẹ́ olólùfẹ́ mi lórí ìkànnì ALF Yorùbá TV tá a jọ wà yìí. Ìròyìn fún tàsìkò yìí náà ni mo tún gbalẹ̀ gbòde tí mo mú wá sójú mọ́ gẹ́gẹ́ bí àdéhùn mi sí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń subscribe yìí, Elédùmarè yóò máa wà pẹ̀lú yín. Ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ ń gbọ́ sí ìkànnì yìí náà, ẹ gbìyànjú kẹ́ bá mi subscribe sórí ìkànnì yìí. Elédùmarè yóò kún gbogbo wa lọ́wọ́ lórí ìgbìyànjú wa. Ìròyìn fún tàsìkò yìí rèé, kókó inú rẹ̀ ńkọ́, ẹ jẹ́ ń gbé yẹ̀wò báyìí. N ò tí ì bí ìyáláyà ẹnikẹ́ni dá, n sì tí ì rí ẹni tó tó gbangba sùn lọ́yẹ́ láti sọ pé kí n kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Nyesom Wike ló sọ èyí di mímọ̀. Fún gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, kẹ́ ẹ máa jó kẹ́ ẹ máa yọ̀tọ̀ mí níṣe ni ìjọba orílẹ̀-èdè yìí ló ti ṣe bẹ́ẹ̀ pàṣẹ ọlídé ọjọ́ 2 lẹ́nu iṣẹ́ láti ṣe ayẹyẹ ọdún iléyá èyí tó ń bọ̀ yìí. Àwọn agbébọn náà ṣekú pa ọkọ ìyàwó tán tó jí ìyàwó rẹ̀ gbé wọgbó lọ ní ìpínlẹ̀ Imo. Ìṣẹ̀lẹ̀ mánigbàgbé tó jẹ́ tó gbomi lójú ẹni olè tó ṣẹlẹ̀ pẹ̀lú bí àjọ NDLEA aláboyún kan àti àwọn mẹ́rin míì bá ti ṣe bẹ́ẹ̀ gbiná lásìkò tí high tension tó já lulẹ̀. Ní ìpínlẹ̀ Delta, ọwọ́ tẹ arábìnrin èyí tó jẹ́ ọmọ oṣù 2 gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. N tí ì rí ẹnikẹ́ni tí wọ́n tó bẹ́ẹ̀ tán bí dáa àbí tí ó tó gbangba sùn lọ́yẹ́ láti sọ bímọ pé kí n kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Mínísítà fún ọ̀rọ̀ olúlulẹ̀ yìí l'Àbújá, Nyesom Wike ló sọ èyí di mímọ̀. Lásìkò táwọn oníròyìn ṣe àbẹ̀wò sí Wike ní ilé rẹ̀, olómà ti ṣe bẹ́ẹ̀ tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ kalẹ̀ pẹ̀lú bí awuyewuye oríṣiríṣi ọ̀rọ̀ ṣe ń jáde wípé Wike ó jẹ́ ọ̀dàlẹ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú bó ṣe gbé àgádágodo ńlá ti National Secretariat ti ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Nígbà tí Wike yóò mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ pé níṣe ni àwọn kan náà dúró gẹ́gẹ́ bí alágbára ní FCT Àbújá tó sì wò pé òun ò tó nǹkan kan, òun ò ní nǹkan kan tóun yóò ṣe fún wọn, pé àwọn tí wọn ò rí jẹ tí wọn ò sì rí mu ó nìkan ní àṣẹ òun dé. Ó ní wọ́n tí wò pé kí ni òun fẹ́ ṣe, òun ló jẹ́ kó ń gbé àwọn ìgbésẹ̀ èyí tó ń gbé yìí wípé àwọn ìjọba àtẹ̀yìnwá wọn ò lè kojú wọn, òun sì láyà láti kojú àwọn ènìyàn òun. Òun ló wá jẹ́ kán máa rí òun bíi aláìdá ní àsìkò tá a wà yìí. Ó ní nínú ẹgbẹ́ òṣèlú PDP èèkàn kan lòun jẹ́, wọ́n sì ti ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà fáwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ní tó bá di ọdún 2027 tí àsìkò ìpolongo ìbò tó bá ti tó báyìí, òun lòun ò ṣáájú ní ìpínlẹ̀ Rivers láti polongo ìbò fún ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní òun ò tí ì wá rí o, òun ò tí ì bí babaláku bàbá ẹnikẹ́ni dá abẹ́nikẹ́ni tó tó gbangba sùn lọ́yẹ tó lórí láyà láti jáde síta wípé kóun kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ jẹ́ n ṣàfihàn fídíò rẹ̀ ló ní belenja fún wa báyìí.
Before, abandoned us in PDP. What's my future? Listen, I've told you this thing. Is it because of Asiwaju presidency? Is it what they're talking about? Why do you have to ask me that? Don't you know that I
said that you want to run against him?
So are you not aware that I will lead the campaign in Rivers State? Why you want me to say no? Are you not aware that he did not get up to 10% here, but he will win here? Are you not aware? So you don't need to, don't be asking me a question. You know. You know. Of course. Is that hidden? Because I have said the South must produce the president.
Ẹ káàbọ̀ padà. Ṣé mo ní kí gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ká máa ṣe bẹ́ẹ̀, ká máa jó, ká máa yọ̀ ọ̀tọ̀ mi pẹ̀lú bí ìjọba àpapọ̀ sì ti kéde ọjọ́ 2 láti fi sinmi lẹ́nu iṣẹ́ fún ayẹyẹ ọdún iléyá tó ń bọ̀ yìí. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé ìyún Olúbùnmi Túnjí Òjó olómà ti ṣe bẹ́ẹ̀ kéde ọjọ́ 6 oṣù kẹfà tí í ṣe ọjọ́ Jímọ̀ Tí ń ṣe ọjọ́ ọdún iléyà gangan, wípé ká fi sinmi lẹ́nu iṣẹ́ títí di ọjọ́ kẹsàn-án oṣù kẹfà tí ń ṣe ọjọ́ ajé Monday. Tó bá wá di ọjọ́ ìṣẹ́gun tí ń ṣe ọjọ́ kẹwàá nínú oṣù kẹfà, kóńkálùkù kó tún padà sí ẹnu iṣẹ́ rẹ̀. Ó ní ká lo àkókò ọdún iléyà yìí láti fi bẹ Ọlọ́run Ọba Allah kí ó pẹ̀tù sí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, kó sì mú ìtẹ̀síwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló tún rọ gbogbo ọmọ mùsùlùmí lódodo, gbogbo mùsùlùmí lódodo káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé wípé kán lo àsìkò yìí láti fi rántí gbogbo ohun tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe bẹ́ẹ̀ tó pa láṣẹ fún wa àtèyí tó kọ̀ fún wa lásìkò ọdún iléyà. Àwọn agbébọn náà ṣekú pa ọkọ ìyàwó tó tún jí ìyàwó rẹ̀ gbé wọgbó ní ìpínlẹ̀ Imo. Àdúgbò tó pè ní Golden Estate, Abafada Avenue, Umuguma, ìjọba ìbílẹ̀ Òwìrì, ó ní ìṣẹ̀lẹ̀ láabi yìí ti ṣẹlẹ̀. Àlàyé Henry Okoye tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo, ó ní ní nǹkan bí dédé aago 4 ìrọ̀lẹ́ níṣẹ̀lẹ̀ láabi náà ṣẹlẹ̀ nínú ọkọ̀ SUV kan, èyí tí tọkọ-tìyàwó àtàwọn ẹ́jẹ̀ǹtì méjì tí wọ́n ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ títà àti rírà ní ìpínlẹ̀ Imo tán jọ wà nínú ọkọ̀ ọ̀hún. Lásìkò náà làwọn agbébọn ìtàn ni wọ́n da nǹkan bojú, wọ́n dá ọkọ̀ wọn lọ́nà, tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn takuntakun, èyí tí wọ́n ní wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ jí ọkọ ìyàwó àti ìyàwó rẹ̀ gbé, ṣùgbọ́n tí ọkọ ìyàwó náà tó fi àáké kọrí báyìí náà ṣe ṣe bẹ́ẹ̀ tán yìnbọn lù ú tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Wọ́n gbé ìyàwó rẹ̀ wọ inú igbó lọ. Àwọn ẹ́jẹ̀ǹtì méjì tájọ wà, ọ̀kan fi ara gbọgbẹ́ tí ìkejì tó sì sá àsálà fún ẹ̀mí rẹ̀. Wàyí o, Henry Okoye ni àwọn ti ṣe bẹ́ẹ̀ lọ síbi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, bẹ́ẹ̀ làwọn ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn wọ inú igbó lọ láti ṣe àwárí arábìnrin èyí tán ti jí gbé wọ inú igbó náà. Ìṣẹ̀lẹ̀ burúkú kan òun lélẹ́yìí tó ṣẹlẹ̀ báyìí pẹ̀lú bí iná mọ̀nàmọ́ná wáyà high tension ó jálulẹ̀ sí orí òrùlé, níṣẹ́ ló ṣekú pa òṣìṣẹ́ àjọ NDLEA kan, aláboyún kan àti àwọn mẹ́rin míì ní ìpínlẹ̀ Rivers. Agbègbè tó pè ní Òkìríkà, ìjọba ìbílẹ̀ Òkìríkà ní ìpínlẹ̀ Rivers ní ìṣẹ̀lẹ̀ láabi lè ti ṣẹlẹ̀ ní nǹkan bí dédé aago 1 òru kọjá ìṣẹ́jú 12, pẹ̀lú bá ṣe ní òjò àtàtẹ́gùn tó le ó ṣe bẹ́ẹ̀ wó òpó lulẹ̀ tó sì já wáyà high tension sí orí ilé, etí ó mú kí àwọn olùgbé inú ilé náà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lára àwọn olùgbé tí wọ́n ṣe bẹ́ẹ̀ jóná ráúráú mọ́ ilé, nígbà tí aláboyún míì àti àjọ òṣìṣẹ́ àjọ NDLEA míì tó náà ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Ilé bíi méjì, mẹ́ta, mẹ́rin òní wọ́n ní iná náà ló ṣe bẹ́ẹ̀ tó bàjẹ́ tí wọ́n sì jó gbùgbù kanlẹ̀. Á tún mọ fún alẹ́kùnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ tí bá ti ń tẹ̀ wá lọ́wọ́. Ọ̀rọ̀ di ìpínlẹ̀ Delta níbi tí fi máa ṣe ìkádìí ìròyìn fún ti àsìkò yìí. Ọwọ́ ti tẹ arábìnrin èyí tó jí ọmọ oṣù 2 gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Arábìnrin tó pe orúkọ rẹ̀ ní Joy Tèmítọ́pẹ́, èyí tó wà ní agbègbè Kókó ní ìpínlẹ̀ Delta, ó ní ọwọ́ ti bàbá yìí. Àlàyé ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ ọ̀hún, Bright Edave, nínú fídíò tí mo ṣe àfihàn rẹ̀ fún wa, ó ní arábìnrin ọ̀hún tó jẹ́ ẹni ọdún 49, ó tan ìyá ọmọ náà tó ń jẹ́ ẹni 20 ọdún tó tàn wọ inú ilé rẹ̀ tó sì rọ́ ní ògùn yó èyí tó fi sùn fanfan. Báyìí ló ṣe jí ọmọ oṣù 2 ọwọ́ rẹ̀ tó fi jí gbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ ń bẹ lọ́dọ̀ Bright Edafe èyí tí mo ṣe àfihàn rẹ̀ fún wa níparí gbogbo ìròyìn mi. Kí n máa sẹnu mi ní dédé síbí fún ti àsìkò yìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa wípé ẹ ṣé, ẹ kú ìfẹ́ tẹ́ fi ń bá mi wò. Ẹ dákun, ẹ dábọ̀ nítorí tẹ̀lédùmarè, mo bẹ̀bẹ̀ ni o, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì bá mi share rẹ̀ káàkiri. Elédùmarè yóò máa ràn ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè ni yóò máa wá, ẹ̀yin náà ní sì máa bá. Ó dàbọ̀ o.
Your child, when this thing take happen? Around which month this thing happen?
February 16.
February 16.
2025.
This year, abi?
Yes.
How you take meet this madam?
For market.
Okay, wetin una, how una take become friends?
Na business. Say we wan transact business.
Okay. So how she take carry the child from your hand?
She say make I come know where she dey stay.
Okay.
When we come reach Warri, na drink she give me drink.
Okay, no be inside the bus she for give you the drink?
No, inside motor.
Okay, inside motor.
Yes.
Okay, which drink she give you?
Five Alive.
Okay, Five Alive. So after you drink am, wetin come happen?
Sleep come dey worry me.
Okay.
But I no fit sleep inside motor.
Okay.
When we come reach Igbo market, she tell me her children call her. They say they no dey house, they go birthday. On their way coming back, They will pick us.
Okay.
Na there we sit down, dey wait for our children. I come dey give pikin breast. She say make I no give pikin breast, make I give pikin water.
Okay.
So I come tell her, I give pikin water inside motor, I no go fit give pikin water now like this. She said no, no be so you dey do am. Small children, they don't know anything. Make I give her the pikin.
Okay, okay. Like I said, because of the time that we are managing. So at what point wey you take find your pikin, wey you no see your pikin again?
In the night, but I don't know the time because I no get phone.
When the drug take affect you, when they take carry your pikin, you no know?
Na in the evening.
You were sleeping when you wake up, you no see your pikin again, or how? How the pikin take miss?
I'm sleeping. I was just sleeping. So when I woke up, I no see.
The place where she carry you go, na her house, abi na where?
No, no be her house.
Na where?
Na road. She tell me say na
ALF Yorùbá TV.